K1 nǹkan la máa dá lẹ́bi. K1 kí la fẹ́ dá K1 lẹ́bi sí? Bàbá olówó nu Pablo, bàbá olówó àníìdí àti dá bàbá owó àwọn wo ta ni nínú yín, nínú ẹ̀yin àáfàá yìí tí wọ́n ti kàn sómọ́dì rẹ̀ tí kì í gbélé rẹ̀, tí ń tojú bọlé onílé kiri? Ta ni nínú yín? Èwo nínú yín? Èwo nínú yín lọ́lọ́ ń ganú kalẹ̀?
Ó wá ní incident kan tó ṣẹlẹ̀ tí wọ́n ní àwọn àáfàá ganu. Ọ̀rọ̀ yẹn, matter yẹn ti dé table àáfàá Akeem báyìí o. Now àáfàá Akeem wá ń béèrè question pé ṣé àwọn èèyàn feel pé K1 wà arrogant? In my own opinion, èmi feel pé slang ló ń sọ. Ṣe mọ̀ pé oríṣiríṣi slang ló wà láyé? Ẹ dẹ̀ mọ̀ pé bàbá K1 já síta gan. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn boys ló ń mingle pẹ̀lú, àtàwọn Gen Z àtàwọn oldie. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àáfàá Akeem. Ẹ jọ̀ọ́, drop comment kí lẹ feel.
Kalẹ̀ o. Èyí tí mo gbé wá lálẹ́ yìí, ọ̀rọ̀ tí mo wá sọ lálẹ́ yìí, ọ̀rọ̀ tó wọ́ funny díẹ̀ ni. Látà kí ló jẹ́ funny ojú pé òkèlè gbígbẹ, òkèlè gbígbẹ ẹ ò pẹ̀lú ìdùnnú ó lóore ju iyán ọbẹ̀ òsíkí, iyán pẹ̀lú ọbẹ̀ òsíkí àti ẹran àgbẹ̀ tó máa jẹ́ ìbànújẹ́, tó máa wá lọ padà di oúnjẹ ìbànújẹ́ fúnni lọ. Ọ̀pọ̀ àfáà ń jẹ oúnjẹ iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí tó dáa tó dọ́sọ̀ àti ẹran ìgbẹ́ gidi pẹ̀lú àbùkù. Èmi lélẹ́yìí, mo wà nù ilé mi, mo wà nílé mi, mo mú mo ra ń fi yúgọ̀tì tẹ̀ mi ṣàyọjú náà. Ẹni tí wọn bá pè mí sí mi yìí lọ, ẹ lè rí mi lóde ẹni a o òde tí ọba kàn mí mi yọjú bẹ́ẹ̀. Tí n bá mu eléyìí nínú ilé mi, tó bá ti tẹ́ mi lọ́rùn, ó ti pé mi ju kí n lọ sílé onílé kán wá gbé ọtí ẹlẹ́rìndòdò kán gbé kalẹ̀ pẹ̀lú oríṣiríṣi oúnjẹ tí wọ́n ti dis tó dọ́ṣọ̀, kí n wá máa jẹrú oúnjẹ òun pẹ̀lú ọ̀rọ̀ burúkú, pẹ̀lú ọ̀rọ̀ burúkú. Àwọn àfáà, àwọn àfáà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń dá K1, tí wọ́n ń blame K1, K1 kọ́ la máa blame o. I'm not here to blame K1 the Ultimate. I'm not here tonight. I'm not here tonight to blame K1 the Ultimate. K1 kọ́ la máa dá lẹ́bi. K1 kí la fẹ́ dá K1 lẹ́bi sí? Bàbá olówó nu Pablo, bàbá olówó àníìdí àti dá bàbá owó. Àwọn wo ta ni nínú yín, nínú ẹ̀yin àáfàá yìí tí wọ́n ti kàn sómọ́dì rẹ̀ tí kì í gbélé rẹ̀, tí ń tojú bọlé onílé kiri? Ta ni nínú yín? Èwo nínú yín? Èwo nínú yín lọ́lọ́ ń ganú kalẹ̀? Ọ̀rọ̀ yẹn sígà yẹn, èèyàn kan ní K1 bá wí o. Shehu Sulaiman Farouk wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí. Ẹgbẹ́ bí wọ́n kán ọ̀hún epo ní àbá ìrówó rà. Shehu Sulaiman Farouk, Maulana Shehu Sulaiman Farouk, wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí. Mufti àgbà, wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí. Wọn sì ń bẹ̀ tó bá ń ka àwọn tí K1 lè máa bá wí, ẹ minus Shehu Sulaiman Farouk, atótilétọ̀ ni wọ́n. Ẹni tọ́lọ́run ti kẹ́ tọ́dẹ̀ fún ní ayọ̀ ọkàn ní Shehu Sulaiman Farouk. Kí n mọ sọ, ẹni Ọlọ́run kẹ́ tó tún ní ayọ̀ ọkàn ní Shehu Sulaiman Farouk. Shehu Sulaiman Farouk náà sínú ẹni tí a sọ pé tí wọ́n sọ̀rọ̀ pé àwọn kan ń lọ ganú kalẹ̀, ẹ yọ Shehu Sulaiman Farouk nù wọn. Ọ̀gá mi dáadáa, àṣewà gbàríbidé sí Atawhid Islamic, mo kí n púpọ̀ wọ ẹ̀ka lẹ́sà o, ẹ̀ka lẹ́sà kò ní bàjẹ́. Àwọn kan ń bẹ nínú àwọn tí Ọlọ́run tó jẹ́ lisano lè haúlíyà, lisano lè haúlíyà yìí. Nínú wọn kábẹ̀rẹ̀ látòrí Shehu Sulaiman Farouk, láwọn tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ láwùjọ lénìí.
ń pè, táwọn ayé ń pè dá sọ̀rọ̀. Ṣé Sulaiman Farouk, ká sọ pé number one, wọn àti inú ẹni kéwàá lè máa bá wí. Sọ́wọ́n epo ni àbá ìrówó rà bó tó sọ lẹ́ẹ̀kan ni lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn rẹ̀, ọ̀gá mi Maulana Asheikh Ahmadu Labib ìjọba, ọ̀gá mi ọ̀ráyè, ó wà Mauritania lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gá mi wà Mauritania lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gá mi ọ̀ráyè, ẹni tí ọ̀ráyè kọ̀ráyè tara rẹ̀ gan, ṣé ní ọ̀sán pé òun afẹ́ ráyè ìmọ̀ ganu kalẹ̀ lọ síbi máa ganu kalẹ̀ níbi tán ti pè é. Ọ̀gá mi ọ̀ráyè, kọ̀ráyè rándanrandan. Ọ̀gá mi ọ̀ráyè à ń de pampers fún fajá. Ọ̀gá mi ọ̀ráyè pé à ń de pampers fọ́bọ. Ọ̀gá mi ṣé Ahmad Sheikh Maulana Sheikh Ahmad Labib Agbaji ìjọba wàhùn, ṣé ẹ bá ń ṣe ṣéwù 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 àgbà ọwọ́ méjì fẹ́yàn kan. Ọ̀gá mi ọ̀ráyè rándanrandan, wàláhì. Bẹ́ẹ̀ náà ni ẹ dákun, bàbá wa Mudiru Markaz Sheikh Habibullahi tí wọ́n jẹ́ Mudiru Markaz, ibo lẹ́tí lè sọ pé gbúrò bàbá yẹn kọ́ máa rìn kiri, bàbá yẹn kọ́ máa rìn kiri ayé báwọn kan ṣe máa rìn kiri ayé. Mudiru Markaz Sheikh Habibullahi Al-Ilori, àwọn èèyàn nìyẹn, àwọn bàbá dáadáa nìyẹn tí wọn bá wá lójú jẹ́. Wọn kì í wọ́n ẹ wá dúró ọmọ kéwù yẹn, kò yẹ kí bàbá ráyè, kò yẹ ká máa ráyè, kódà kò yẹ ká máa gbélé. Síbẹ̀síbẹ̀ bàbá ò kì í jáde nulẹ̀. Ẹ máa yọ ọmọ kéwù tí ń ṣe sàádà lójoojúmọ́, ẹ yọ ọmọ kéwù tí ń ṣe wàlímọ̀ fún àwọn èèyàn lójoojúmọ́. Láwọn ọmọ kéwù tó ti kó lé kéwù ni o, àwọn ọmọ kéwù tí wọn sí lé kéwù ni o. Ẹ gbogbo àgbáyé lọmọ kéwù wọn wà. Ó yẹ kí bàbá ọmọ tọ́ ọ ká máa kúrò from one country to another, from one country. Kódà kò jẹ́ pé Nàìjíríà wọn fẹ́ tiẹ̀ fẹ́ travel gan. Ìyẹn Sheikh Habib tí wọ́n jẹ́ Mudiru Markaz, tí kí bàbá ọmọ travel kúrò Nàìjíríà, kó jẹ́ pé wọ́n kàn fẹ́ mọ attend the occasion àwọn ọmọ kéwú lásán, kò yẹ kí bàbá ọ̀ráyè. Kò sí ọjọ́ kan tá à ní rí nínú ọmọ kéwú Markaz tí ó ní occasion. Nínú pé inú kọ́ ló ń fẹ́, inú kárẹ̀ tó bímọ, inú kárẹ̀ tó fẹ́ sílé, inú kárẹ̀ tó fẹ́ wẹ mọ́tò, inú kárẹ̀ tó fẹ́ ṣe Mólídì, inú kárẹ̀ tó fẹ́ ṣe wàlímọ̀ fọ́mọ. Síbẹ̀síbẹ̀ bàbá yìí ganá kiri, bàbá ò ganá kiri. Ẹ jẹ́ wá kúrò lọ́dọ̀ bàbá, ẹ wá lọ Àgbàjì. Àwọn bàbá wa lágbàjì, ibo lẹ ti rí wọn ká máa ganu kiri? Àbí àwọn bàbá yìí bísì pẹ̀lú iṣẹ́ Ọlọ́run. Bàbá mi àgbàlagbà jí àgbà, ẹ lè rí ẹni àwò. Bàbá mi àgbàlámúnigun, ẹ lè rí wọn ẹni àwò. Bàbá mi àgbà ládìsá nínú Ukraine, Adamalláwà yàtọ̀ bàbá, bàbá dáadáa, bàbá dáadáa, wọn ráyè, wọn ráyè. Ṣé ẹ̀kọ́ wo la kọ́ lẹ́nu lọ́dọ̀ àwọn bàbá yìí? Àwọn bàbá yìí jẹ́ kó yé wa pé innal ilma yuta wala yati, innal ilma yuta wala yati. Ìtí ń jẹ́ ìmọ̀, wọ́n máa lọ bá ìmọ̀ ni, ìmọ̀ yìí ṣe ń tí máa lọ bá yàn. Wàláhì, alukuriani rèé, mo fi búra. Ó ti ní àwọn tí wọ́n ní kí wọ́n máa bá wọn kọ́ ọmọ àwọn nílé, àwọn ọmọ sanwó oṣù. Mo lèmi iṣẹ́, èmi iṣẹ́ ṣé ẹ̀dá kan, ẹ wá máa bá wa kọ́ àwọn ọmọ wa nínú ilé, nínú géètì. Ẹ ṣe ọmọ yín gé ni? Arọ ni wọ́n ni? Ṣé àwọn tíjà tí àwọn ọmọ yín lọ sí skul ṣá, wọ́n náà lọ skul? Ṣé n tó ṣe àwọn ọmọ yín, ṣé àwọn tíjà skul wọn ilé ni wọ́n ti wọ́n á kọ́ wọn ní? Rárá o, wọ́n ń lọ skul pé nǹkan kan sọ ọmọ àwọn. N tó bá fi mú ọmọ yín tó ń lọ sí skul lọ kọ́ ìwé, lọ kẹ́kọ̀ọ́ western education, tí ń lọ skul lọ kọ́, èmi o, Abdul Hakeem Amafi Ọládọ́gba, èmi ò ní wá kọ́ ọmọ yín lé o. Ẹ jẹ́ kọ́ ọmọ yín ọmọ wálé kéwú wá kéwú ni, kọ́ dààmú wá ìmọ̀. Lábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wà fáà mi tá àfáà yẹn ń lọ kọ́ wọn lé. Mo sì ṣe báyìí.